Ní orílẹ̀-èdè Kenya ni wọ́n ti ṣalábàápàdé arákùnrin Joseph yìí tí kò ní apá àti ẹsẹ̀ méjèèjì ò, tí òun àti ìyàwó ẹ̀ dẹ̀ sì jọ ń gbé papọ̀. Àwọn òbí arákùnrin wọn ti kọ́ bí ọmọkùnrin kan tẹ́lẹ̀, látàrí pé kò ní apá méjèèjì ni wọ́n ṣe pa ọmọ náà dànù. Ṣùgbọ́n wọ́n ní pé ègún ni eléyìí jẹ́ nínú ẹbí àwọn ò, pé àwọn ò lè bírú ọmọ báyìí, àwọn ò wá nǹkan kan ṣe sí i. Báyìí ni arákùnrin ṣe tẹpá mọ́ ìwé ẹ̀ tó jáde yunifásitì tí ó dẹ̀ ṣalábàápàdé president wọn alákọ̀ọ́kọ́ ìgbà náà. Pẹ̀lú àléébù ara arákùnrin, síbẹ̀síbẹ̀ ó ń tẹpá mọ́ṣẹ́ o. Gbogbo nǹkan tí ẹni tó pé tí wọ́n ṣe, òun ni arákùnrin yìí ṣe o. Òun àti ìyàwó rẹ̀ yìí wọ́n ti ń fẹ́ra wọn bọ̀ láti 50 ọdún sẹ́yìn tí í ṣe 50 years ago. Wọ́n ti bímọ, wọ́n sì ti ní ọmọ ọmọ. Èyí kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé gbogbo ipò tí ẹ̀dá bá wà láyé yìí kò ní kó má débi tí yóò dé o.